Agbára rẹ̀ ti pọ̀ tó, agbára rẹ̀ ti pọ̀ tó, agbára rẹ̀ ti pọ̀ tó Jésù, agbára rẹ̀ ti pọ̀ tó Bàbá o, agbára rẹ̀ ti pọ̀ tó, agbára rẹ̀ ti pọ̀ tó, agbára rẹ̀ ti pọ̀ tó Jésù, agbára rẹ̀ ti pọ̀ tó Bàbá, orúkọ rẹ̀ ti níyìn tó, orúkọ rẹ̀ ti níyìn tó, orúkọ rẹ̀ ti níyìn tó Jésù, orúkọ rẹ̀ ti níyìn tó Bàbá. Ọlọ́run, ògo ni forúkọ yín, ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa, ẹni tó tún parí ogúnjọ́ oṣù karùn-ún 2022. Ògo ni forúkọ yín Olúwa. Bí a bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn yín, ẹ gba ọpẹ́ wa o, ẹ gba ìyìn wa. Ògo ni fún yín lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ tún mú arí òní, tẹ́ ẹ tún mú arí ọ̀la, tẹ́ ẹ mú arí àwọn ọjọ́ tó pọ̀, tẹ́ ẹ mú amúyìnrán ìwásáyé wa ṣẹ títí ayé la máa yìn ní orúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, ire àti àánú rẹ̀ yóò jẹ́ tiyín níbikíbi tí ẹ ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí, ó ní à ń wò nínú ìwé Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 23. Ó kà báyìí pé bí a ti tún yín bí, kì í ṣe láti inú irú ìtí ń dìbàjẹ́ wá, bí kò sí èyí tí kì í dìbàjẹ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tí ó sì dúró. Mo tún tàn ká, ó ní bí a ti tún yín bí, kì í ṣe láti inú irú tí ń dìbàjẹ́ wá, bí kò sí èyí tí kì í dìbàjẹ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tí ó sì dúró. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀, ó ní ìbí tuntun. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ìbí tuntun wà? Ìbí méjì ló wà. Ọ̀tọ̀ ni bí tara, ọ̀tọ̀ ni bí tẹ̀mí. Ìbí tara tí wọ́n bí wa la fi ń jí ọmọ bàbá àti ọmọ ìyá kan tàbí ọmọ agboolé kan, náà la sì fi jọ àwọn tó bí wa. Ṣùgbọ́n ìbí kan tó ń bẹ tí Ọlọ́run ṣètò rẹ̀ nígbà tí ìbí tara yẹn táwọn nǹkan kan ti ṣe, tí èṣù ti mú ìdìbàjẹ́ bá ènìyàn, tá a sì ti tipa ìbí yẹn tá a ti ń jogún ìdìbàjẹ́, Ọlọ́run ṣètò ìbí tẹ̀mí tá a pè ní ìbí tuntun, nínú èyí tó ṣe wípé a ti ń di tuntun, a ti ní àǹfààní láti gba nǹkan tó ti sọnù, nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ wa padà, láti gbà padà. Torí náà láàárọ̀ yìí, a wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìbí tuntun láti pàṣẹ àìdìbàjẹ́. Abala ìkejì ó ní ìbí ìtara, ìbí ìtara nípasẹ̀ ìdìbàjẹ́. Abala ìkẹta ó ní ìṣe pàtàkì ìbí tuntun fún gbogbo ènìyàn. Ó ti dára fún wa. Ẹ má gbàgbé kókó ọ̀rọ̀ náà tá à ń gbọ́ ní ìbí tuntun. Ìwé Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 23. Mo mú abala àkọ́kọ́ yẹn, ìbí tuntun láti pàṣẹ àìdìbàjẹ́. Nígbà tá a bá sọ pé ìbí tuntun, kìí ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ wọnú ìyá rẹ̀, kìí ṣe pé bóyá nípa titara, gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún wa síwájú. Téèyàn bá sọ pé ọmọ Ọlọ́run, nípa tẹ̀mí la fi bíyàn. Ohun méjì náà ni Ọlọ́run máa ń lò tó ti ṣètò rẹ̀. Ohun àkọ́kọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rí ọ̀rọ̀ náà, ó ní bí a ti ń tún yín bí láti inú irú èyí tí kì í dìbàjẹ́. Ó ní bí a ti ń tún yín bí, kì í ṣe láti inú irú ìdìbàjẹ́ wá, bí kò ṣe èyí tí kì í dìbàjẹ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tó sì dúró. Dádì àti mọ́mì, à ń tún ni bí nípa ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe ọ̀rọ̀ ìyìn rere. À máa ń tún ni bí nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ènìyàn tí a bí nípa tara tó bá gbọ́ ọ̀rọ̀ ìyìn rere, tó bá lè gbà á, tó sí ọkàn ìpayà, tó ronú pìwàdà torí rẹ̀, tó wá pe Jésù, tí wọ́n fi Jésù hàn, wọ́n fi tó lè dì nínú Jésù hàn, wọ́n fi àǹfààní àti ìbùkún tí ó wà, èrè tó wà fún nínú Jésù hàn, tó wá sí ọkàn ìpayà, tó ń fi ayé ẹ̀ fún Jésù, tó ń fi ìdarí ayé ẹ̀ fún Jésù. Ohun ìkejì ni pé ẹ̀mí Kristi gan wọnú ẹ̀. Ó wá jẹ́ pé nǹkan méjì la fi ń tó yàn bí: ẹ̀mí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí rẹ̀, ọ̀rọ̀ Kristi àti ẹ̀mí rẹ̀, ọ̀rọ̀ ìyìn rere àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Àwọn nǹkan yìí sì dìbàjẹ́. Ńlá fi pè ní ìbí tuntun. Ó tún jẹ́ ìbí tẹ̀mí, ìbí tí kì í dìbàjẹ́. Mo bọ́ sí abala ìkejì, ó ní ìbí tara nípasẹ̀ ìdìbàjẹ́. Tá a bá sọ pé ìbí tara, ìbí ó jẹ́ ìbí tí ó wá látinú n tó ń dìbàjẹ́, ìyẹn nípa ìdàpọ̀ ọkùnrin àti obìnrin. Ó jẹ́ látinú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀. Èyí ẹ mọ̀, ó jẹ́ ìbí tara nínú èyí tí ọkùnrin kan àti obìnrin kan Wọ́n á ti dàpọ̀, wọ́n á ti lóyún, wọ́n á sì ti bímọ. Èyí jẹ́ ìbí tara, ìbí títara nìyí. Gbogbo wa tá à ń gbọ́ mi ńlá bí bẹ́ẹ̀. Gbogbo ènìyàn tó bá ti ṣe ńlá bí bẹ́ẹ̀. Yàtọ̀ sí Jésù Kristi Olúwa, ẹni tá a bí láti pàṣẹ Màríà wúńdíá látọwọ́ Ẹ̀mí Mímọ́. Àwọn nìkan ṣoṣo nìkan ni wọ́n ní á yàtọ̀ sí ènìyàn. Ádámù a bí láti inú àmọ́ àdá láti inú ìdìbàjẹ́ tí í ṣe erùpẹ̀ ni, erùpẹ̀ ni, àmọ́ láti inú ìdìbàjẹ́ wa ni. Nítorí náà ìbí ìtara ó jẹ́ nípasẹ̀ ìdìbàjẹ́, ìdìbàjẹ́, ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀. Ó ní ìdàpọ̀ láàrin ọkùnrin àti obìnrin, ìbí ìtara nìyẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìṣe pàtàkì ìbí tuntun fún gbogbo ènìyàn. Dádì àti mọ́mì, ó ṣe pàtàkì láti gba ìbí tuntun. Nígbà tí fún àpẹẹrẹ, ẹ rí wípé nígbà tá a bí wa kò sí ẹni ọ̀hún nínú wa bá a ti ń gbọ́ mi yìí tí ò jọ bàbá àti ìyá ẹ̀. A mú àwọn nǹkan kan nínú wọn, a jọ àwọn tó bí wa, a jọ ènìyàn. Ìwà tí wọ́n sì wù, ìwà tí ò dára ńlá jọ nínú wọn. Bí wọ́n ti ṣe rí ńlá jọ nínú wọn. Bá a ti ṣe jọyàn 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 tá a fi jọ Ádámù nìyẹn. Nítorí pé àwọn ti jẹ èso, àwọn ìdìbàjẹ́ yìí ti wọnú ènìyàn. Ọlọ́run dá èèyàn pẹ̀lú ògo ni. Ṣùgbọ́n nígbà tí èèyàn ti jẹ́, èèyàn sọ ògo yẹn nù. Ìní Bíbélì sọ wípé ènìyàn kùnà ògo Ọlọ́run, pé gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Láti dá ògo yìí padà, ó ní Ọlọ́run sì ṣètò ìbí tuntun. Nítorí náà ìbí tuntun ṣe pàtàkì. Ìbí tuntun ṣe pàtàkì. Ọ̀nà àkọ́kọ́ nìyí, tí a bá bí èèyàn kí lẹ́ẹ̀mejì, kó ti pé bá a ti bí lára ká tún bí lẹ́mìí, ká bí nípa tẹ̀mí. Ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ ni wípé kò ní lè dé ọ̀run. Ẹni a bá bí nípa tẹ̀mí, tá a bí fún Ọlọ́run, tá a bí sínú Ọlọ́run ní lè dé ọ̀run. Kò ní lè dé ọ̀run. Yóò ẹni tí a bá bí ní ẹ̀ẹ̀mejì yóò kú lẹ́ẹ̀mejì. Ikú ẹ̀ẹ̀mejì ni pé yóò kú nípa tara, á tún kú, ó tiẹ̀ ti kú nípa tẹ̀mí náà, yóò wá kúkú ayérayé. Yóò kúkú ayérayé. Mo gbàdúrà tèmi àtẹ̀yin ẹnikẹ́ni ò ní kúkú ayérayé nínú wa. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì fún wa gidigidigidi ló ṣe pàtàkì láti wí pé kí a gba ìbí tuntun. Ẹni tí ò bá gba ìbí tuntun kò lè bọ́ lọ́wọ́ ọkú ayérayé. Ẹni a bá bí lẹ́ẹ̀kan yóò kú lẹ́ẹ̀mejì. Ẹni a bá bí lẹ́ẹ̀mejì yóò kú lẹ́ẹ̀kan. Ó ṣe pàtàkì. Ohun ìkejì ni wípé gẹ́gẹ́ bí mo ti ń sọ fún wa, ìbí tuntun ṣe pàtàkì torí nínú rẹ̀ lèèyàn ti gba oore ọ̀fẹ́ láti jogún ìṣesí Ọlọ́run, ìṣẹ̀dá Ọlọ́run. Ẹ rí gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, nígbà tí wọ́n bí a nípa tara, a jogún, a sì jọ àwọn òbí wa, a gba ìwà wọn. Láti gba ìwà Ọlọ́run, á bí wa sínú rẹ̀, á bí wa sínú ìjọba rẹ̀, á bí wa sínú ìkíní rẹ̀. Ìyẹn ni èèyàn, ẹ̀mí Ọlọ́run ó fi wọnú èèyàn, ilé èèyàn fi di ọmọ Ọlọ́run, ilé èèyàn fi gba ìṣẹ̀dá tọlọ́run, àfi pé ayé ẹni mọ̀ ti yí padà, iṣẹ́ rẹ̀ mọ̀ ti yí padà. Bẹ́ẹ̀ ni ohun mìíràn tí màá fi parí ni wípé ó máa ń sọ ní di àjùmọ̀jogún. Ó máa mú kéèyàn ó jogún nǹkan tí Jésù, àwọn ọmọ ní máa jogún. Bí èèyàn bá ti di ọmọ sí Ọlọ́run, èèyàn ó jogún gbogbo ohun tí Jésù Kristi jogún lọ́dọ̀ bàbá rẹ̀, dádì àti mọ́mì. Òun ni mo sọ fún wa yẹn, ó ṣe pàtàkì o. Kò sí nǹkan tó ń bẹ nínú ayé yìí tó lọ bàbàrà o. Téèyàn bá ti kúrò ń bẹ, ó tán nu. Kí wá léèyàn ó fi ayé yìí ba ọ̀run jẹ́ sí? Láti dé ọ̀run, ẹ gbọ́dọ̀ gba ìbí tuntun. Ẹ lè gba ìbí tuntun tí ẹ bá lè, bí ẹ ti ń gbọ́rọ̀ yìí pé Jésù lolúwa, tẹ́ ẹ bá lè gbà á, tẹ́ ẹ fàyè yín fún, ìdarí ayé yín fún, tẹ́ ẹ sì gbẹ́kẹ̀lé, tẹ́ ẹ kọ̀ èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀, Ọlọ́run yóò gbà yín. Ǹjẹ́ lórúkọ Bàbá tí ọmọ àtẹ̀mọ́, bí Ọlọ́run ṣe fún yín lórí ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ náà, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ náà, oore ọ̀fẹ́ láti gbà á, bẹ́ẹ̀ ti gbọ́ kó wọnú ayé yín lórúkọ Jésù, kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ẹ̀yin tí ètí di àtúnbí, kẹ́ ẹ lè di àtúnbí, kẹ́ ẹ lè gbé ìgbésí àtúnbí lórúkọ Jésù, ká lè tún yín bí fún Ọlọ́run, kí ẹ lè gbádùn Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o, ìmọ̀ òkùnkùn ó dasán lórí yín nípasẹ̀ Jésù Kristi Olúwa, nípa ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́, ìmọ̀ ọ̀tá ó bàjẹ́, aláìbí ìran ibi tẹ́ ẹ ti láti ńlá sí yín àsọdásán, ọwọ́ òkùnkùn tí wọ́n fi kò lórí lórí àtúká, gbogbo àwọn tí ń lépa yín fún ibi ẹ̀mí tó kóra jọpọ̀ fún ibi lórí yín, àrà tú wọn ká. Ó ti rí bẹ́ẹ̀ o. Lónìí ogúnjọ́, ire kó wọlé tọ̀ yín, kẹ́ ẹ gbáre mú, kẹ́ ẹ ráṣeyọrí lórúkọ Jésù.
Kẹ́ ẹ rí àtàfọ́mú kọ́nà àbáyọ là fún yín. Àṣẹ ti gùn lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé.